So guys, a máa jọ gbọ́rọ̀ ẹ̀ ni, a dẹ̀ máa jọ conclude bóyá òótọ́ ọ̀rọ̀ ni or not. Now, this person sọ̀rọ̀ kan tó jẹ́ wípé me, I don't even know how to judge or báwo mo fẹ́ put it, how to say something about it, because I am not even, let me just say I don't even understand what he was saying. But of course, àwọn tó mọ Fuji music very well, because wọ́n dárúkọ Kollington, wọ́n dárúkọ Barrister, wọ́n dárúkọ K1 The Ultimate, gbogbo àwọn olórin yẹn ó ní wọ́n dárúkọ wọn. So ọ̀rọ̀ yẹn, bọ́n ṣe link ẹ̀ mọ́ra wọn, me, I don't even understand. Or let me just say I understand, but then it's better for me to say I don't understand, because ẹ̀yin ni mo fẹ́ yẹ kẹ́ ẹ judge ọ̀rọ̀ yìí dáadáa. Orí ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Àáfàá Suna, ó ti hàn gbangba gbangba. Fọ́nrán tí mo ṣe, ẹ lọ wo fọ́nrán kan tí mo ṣe tí arábìnrin kan jáde tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó explain pé yes, kíní yìí ń ṣẹlẹ̀, actually ó ṣẹlẹ̀ wípé Saheed Òṣùpá actually wọ́n máa ń gbé iṣẹ́ fún Àáfàá Suna gẹ́gẹ́ bí Àáfàá Suna ṣe sọ yẹn. Ẹ get, ẹ gbádùn mi bí? So bàbá yìí wá jáde, ẹni tá a máa gbọ́ voice wọn nísìn, wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Ah, in fact, ọ̀rọ̀ yẹn ó lágbára. So ẹ jọ̀ọ́, bá a bá ṣe ń gbọ́rọ̀ yẹn, ẹ má jẹ́ ká bú ẹnìkan ẹnikẹ́ni. It's all about update here. We are not supporting nor against anybody. Nǹkan tá à ń ṣe òní wípé tá a bá ti rí nǹkan kan lórí ayélujára, we will try to do our best to give, I mean, to bring it to you guys. Then also, a tún máa wá gbọ́ nǹkan táwọn fans náà sọ, controversies here and then, a máa gbọ́ táwọn yẹn sọ. So ẹ farabalẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí bàbá yìí sọ náà.
Kí wọ́n tó bí ẹ ni wọ́n ti ń kọrin, wọ́n lè ń gbọ́ orin. Sọ́kà tó bá ti ń sọ èdè Yorùbá, ibi báwo ní káàkiri lè gbé èdè Yorùbá sí. Ọpọlọ orin yàtọ̀, ọpọlọ báwọn ṣe ń wo orin. Everybody ní his own fashion fún nǹkan tó fẹ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú wa ti àfáàsì náà yẹn kọ́ ni mo fẹ́ sọ. Even pẹ̀lú wa àti Pàṣọ, mo ti gbọ́ gbogbo láìfẹ́ tó ti sọ tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó sọ pé kò mọ orin kọ, kò mọ wọn kàn ṣe bọ́lá ń kẹ̀ náà. Who are you? I love you so much, ṣùgbọ́n o fọ́n o fall hands mi gan. Mo wà disgrace pé o lè sọ ọ̀rọ̀ yẹn gan lẹ́yìn. As a you call yourself a learned person, you went to university, you travel out, you are saying that thing. Imagine tí àfáà náà bá gbé ọ̀rọ̀ yẹn jáde.
Kò sẹ́ni tó máa mọ̀.
O rò pé o sọ gbé náà ni. Ṣòtìyẹ kò dáa, kò dáa. Ọlọ́run ló kẹ orí orí wọn ló kọ táyé kọrí. Sọ fún mi, òun downgrade Pasuma. Àbúrò mi lẹ́yìn méjèèjì o, àti Pasuma àti wọ. Ṣòtìyẹ sọmọ kò yẹ kó rí bẹ́ẹ̀ áìdá lẹ́yìn àbí níwájú àwọn èèyàn.
Ọ̀rọ̀ ẹ̀ tún lágbára o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. O gbúdọ̀ ní irú mentality yẹn. Àṣẹ tó jáde tó dẹ̀ ló lọ yunifásitì, tó kàwé, tó lọ sí gbogbo ẹ̀ gbàgbé ẹ̀ bóyá ṣẹlẹ̀. Ọ̀gá tó ní ìdẹ́gẹ́ ikú pa ábẹ́lẹ̀ tàbí ọ̀pọ̀lọpọ̀ tó ń jọra ìmọ́lẹ̀. Mo fẹ́ràn ẹ̀ ju ìgbàgbọ́ pàdé ẹ̀ ní Brussels. Mo ṣe fàájì fúnra jọ ṣe fàájì fúnra wa. Mi ò fẹ́ lè fẹ́ mi ò fẹ́ lè pé kí n fi káàsì àbí wọ́n sì gbé ẹ̀yin tẹ́ máa dẹ́gbà lórí social media. No, orin wo ló kọ táyé ìkọ́rí? Sọ fún mi. Ó ní àwọn set tiẹ̀ tó ń gbọ́ orin tiẹ̀ ni, àwọn set tiẹ̀ tó ń gbọ́ orin tiẹ̀, àwọn kan wà tó yẹ kó wọn tiẹ̀ láìkẹ́ rárá. Làákàyè oríṣiríṣi ló wà, wisdom oríṣiríṣi ló wà.
Ó lágbára o.
Máa sọ̀rọ̀ ẹ di ọ̀rọ̀ ìjàpá tó dàbí ẹni pé òun lòún gbọ́n jù. Ìjàpá níjọ́ kan ó gbéra jáde, ó lóun fẹ́ kó gbogbo ọgbọ́n ayé, ó wá wá àkèrèǹgbè, ó wá lóun ti kó gbogbo ọgbọ́n ayé sínú àkèrèǹgbè, pé òun fẹ́ lọ sọ sí ọrùn ọ̀pẹ. Nínú orin tiẹ̀ náà wọ́n náà ti kọ́ ilé ẹ̀ṣọ́ orin tiẹ̀, orin àlọ́ ní gbogbo ẹ̀ láti gbọ́ rí. Kó tó bẹ̀rẹ̀ orin làwa ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ló ti yé.
Ọ̀rọ̀ yẹn.
Làákàyè tó bá tọ́lọ̀ bá fún ẹ ní ẹ̀bùn, fi ẹ̀bùn ẹ mọ bẹ́ẹ̀, má bí ní pé ìwọ ló dájú anybody lọ sórí gbogbo ẹ̀. Orin ẹ̀wọ̀n sábà ń play empathy náà. Ta ló ń play empathy? Àwọn tó bá kàn láìpẹ́ tó kàn ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń play orin empathy. But when I heard about General Kollington Àyìnlá, ó dùn mí gan pé ó tẹnu ẹ jáde lọ́rọ̀ yẹn. Ó dùn mí gan, ṣùgbọ́n mi ò ní lè, ó yẹ kí n pè é, ó yẹ kí n pè é ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọn náà sọ, wọ́n gbé sáyé ni. Èmi ò dẹ̀ kí èmi ò tẹ̀lé lẹ́gọ̀fà, máa ń sọ̀rọ̀ straight lẹ́yìn ni. You like it, you no like it, pẹ̀lú ṣàtúnṣe. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ tí mo ní wọ́n ní ìjàpá, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, ó ló fẹ́ kó gbogbo ayé, gbogbo ọgbọ́n ayé, pé kẹ́nìkan ẹgbẹ́ fẹ́ bèrè ọgbọ́n kan máa bèrè lọ́wọ́ òun. Kó tó bẹ̀rẹ̀ sí kọrin, mo ti gbọ́ ìtàn ìwọ náà ti kọ́ ni o, mo tún wá sọ fún ẹ náà ni.
Ìwọ́n tó wá ń kọrin ló tó wá ń fọ̀ sírú àwọn nǹkan yẹn, which is very bad. Ó wá kó ọgbọ́n, ó kó sínú akèrèǹgbè, ó fẹ́ lọ gbé sí ọrùn ọ̀pẹ ní ìjàpá. Ọgbọ́n wà, ó wá gbé akèrèǹgbè síwájú, ó wá ń dòyìká igi ọ̀pẹ. Ó ń dòyìká igi ọ̀pẹ, ìgbín wá ń wọ́bọ̀ ní àyẹ̀. Ó bèèrè lọ́wọ́ ìjàpá, kí ló dé tó fi ń dòyìká yìí? Ó ní gbogbo ọmọ ayé òun fẹ́ lọ kó sókè ni. Ó dẹ̀ gbé, báwo ló ṣe ó gbé akèrèǹgbè síwájú, ó dẹ̀ fẹ́ mú, ó dẹ̀ fẹ́ gbọ́ ọ̀pẹ, kò possible. Ìjàpá wá ẹ ẹ ìgbín wá sọ fún pé ọgbọ́n tó gbé, ọgbọ́n tó níyẹn, báyìí tó fi gbé akèrègbè sẹ́yìn. Ah, inú wa bí ìjàpá pé, ah, kẹ́nìkan tó ń lọ́gbọ́n tó ń lọ ṣá. Bó ṣe fọ gbogbo ọgbọ́n ayé tó fẹ́ lọ fi kọ́ ẹ tó fẹ́ lọ fi kọ́ sókè ọ̀pẹ kẹ́nìkan kan má lè rí. Ìgbà tí mo ṣe, mi ò ṣe rí fún any musician o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ sí General Kollington Àyìnlá, Agbájé Ọládẹ̀dẹ̀ gbogbo ò lè sọ. Wàláì, mo fi Ọlọ́run Elédùmarè mo fi búra.
Ẹ máa share opinion yín o.
O ò ṣe dáadáa rárá, torí lyrics làwọn èèyàn ń gbọ́ nípa tiẹ̀ náà. Music ẹ̀ ò ṣe pé wẹ́wà mẹ́, lyrics ẹ̀ wà òkè, but kí ló gbọ́ ẹ̀ fẹ́ gbọ́ lyrics? Brain oníkàkùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì like funky, ẹlòmíì like reggae, ẹlòmíì like wọ́n máa sọ pé ẹnìkan mú orin kọ. Ah, sorry, ah, I'm so sorry, mi ò cast ẹ o, kò dáa. Ẹnu ló gbé ẹ nínú ibi tó ti sọ̀rọ̀ yẹn. Kò sí tọ́pọ̀ pẹ̀lú afásúná because you entertain it. That's why tó fi máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí. You entertain those things. Tó bá entertain ẹ, o ò ní lè sọ ní anywhere. Èèyàn bẹ́ẹ̀ ló ń gbọ́ fújì káàkiri àgbáyé gan sef. Yes, orí tó ló ń kọ it's local music. Àwọn kéèké Àṣàkẹ́, Ọlámídé, ẹ̀ ìwòkó wọ́n ti ń gbé fújì lọ sí tó tún ju level fújì kan lọ. Sóyè mi ò lè kọ orin yẹn as a musician. Ṣùgbọ́n I'm sending this video to you. Mi ò dẹ̀ fẹ́ kó gùn jù so that lọ ṣàtúnṣe ẹni tí gbé ẹ, because òfin wénú ó jẹ́wọ́ tó ti yẹ. You are somebody I love tó ti yẹ. Òfin ìbá ṣe fídíò yìí, mi ò ṣe é fẹ́ nìkankan. Mo gbọ́ gbé tó ṣẹlẹ̀ ètò àṣà ìdè ṣe fún Barrister, kò yẹ kó rí bẹ́ẹ̀. Agbolé fújì, kí ló ń ṣe yín? Ṣé ní tẹ́sí ló ń dá yín láàmú ni? Ẹni tẹ́tẹ́ yìí tẹ̀sí tẹ́ bá lẹ̀ kàwé ẹ̀kọ́ sí yamayama. Ẹ̀yin nìkan náà, ṣé ní fújì nìkan ló wà láyé ni? Kí là ń bá ká? Kí là ń bá ká? Gbogbo yìí bí kẹ́ máa ṣàṣe ayé léṣe, kẹ́ máa fẹ́ di ayé mọ́lẹ̀, èèwọ̀ ló dájú. Ó lè gbá irọ́ ni, ó lè wà mí méjì pọ̀. Ìgbà ló nígbà ń lò ẹnìkan ní lórí ayé gbó. Ìbábà mi Àyìndé Síkírù Àyìndé báyìí sàkọlọ́ba fọ̀rún kẹ́. Wọ́n jẹ ìyá fújì. Ìbábà mi Kollington Àyìnlá tí wọ́n dẹ̀ wà láyé, àwọn ló jẹ́ kẹ́ ẹ máa lórí kọ̀. Ó wá lọ ń sọ̀rọ̀ lẹ́yìn àkójá. Èmi ń sọ fún ẹni o, àlàkè ìrọ́pàá lórúkọ tèmi mọ̀ mí. Ó ṣe àyè èmi ò ní ẹni òní kankan láti ẹni kankan pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n tí àìkú tí wọ́n lọ tún ẹ̀ ṣe ṣe bọ́ọ̀lù yẹn ń sọ, mo lè sọ, mo lè sọ, mo lè ṣe, mo lè ṣe. Ah, no jẹ́jẹ́ mìíràn wo mo kàn pélé kí n kàn sọ fún ẹ pé lọ ṣàtúnṣe lọ́dọ̀ General Kollington Àyìnlá, kò take care.
Ah, tọ́ èèyàn mi nílé, èmi ò understand gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí because mo sure wípé ẹ̀yin tẹ́ bá ti fẹ́ fún wọn lésì, ẹ ti mọ̀ fún wọn lésì already ní abẹ́ comment section. I'm so mo trust yín bàjẹ́. Ẹ já kúrò ń bẹ̀ yẹn straight. Ẹ já ka nǹkan táwọn èèyàn sọ nínú abala àríwísí. Àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ gan-an. See now, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Someone said, "Maybe you are not alive when Barrister and Kollington was tackling themselves. Orogún òwò nìyẹn o." Ẹnìkan sọ pé orí yín ti, I will not read that. Ẹ̀yin náà rí mẹ́ẹ̀. Ó ní tó bá jẹ́ wípé ọba ó bọ́ síta, ó sọ ọ̀rọ̀ yìí níta gbangba, tó bá sọ eléyìí, màá ní ọ̀rọ̀ lọ sọ, but àṣé ní eléyìí tí ò ń sọ yìí. What do you think about that? Someone else said that that is what Alfa Suna Oníloyàtì Ìsọnù wants. He actually wants kí ìjà kó ṣẹlẹ̀, káṣírí kó tú, kí gbogbo ẹ̀ kó cast. Ṣóòótọ́ ni? Ẹ bá ń drop ẹ lórí ní abala àríwísí. Ẹnìkan ní òpònú. I will not read this one. Ẹ kà fúnra yín. Now let's move on with what someone else said. Ó ní kí ni tiẹ̀ bàbá? Ah, mi ní kà ní go and see here. Ní God is my witness, I love Pasuma's music and nothing in this life will ever make me listen to Saheed Òṣùpá. Kí ló dé? Is that one beef, hatred or what? Pasuma's message is enough for me. Òṣùpá's music will not and can never add any value to your he. Whoever he think he is, that is his own problem. Ilé ìtún lágbára o. Ah ah. Ẹ jọ̀ọ́, kí ni ṣé hatred la máa pe lè ní àbí wò?
Àbẹ́yìn nìyẹn náà kàn sọ̀rọ̀ wípé ká ṣe kàn ṣá sọ̀rọ̀. Ẹ bá ń share opinion yín lábala àríwísí lórí gbogbo nǹkan tí a dá gbọ́ yìí àti nǹkan tí a kà fún wa yìí. Ǹ tèmi ṣáà ṣe mọ̀ ni wípé ìbá ṣe pé Òṣùpá Saheed ló wà at fault tó ń sọ nǹkan ọ̀rọ̀ fún Alfa Suna, ìbá má ṣe bẹ́ẹ̀. Ẹ wo, ẹ move on, oníkálukú move on. Thank God that Alfa Suna has already apologized to those people tó ní láti apologize, Oríyọmí Hamzat, Kọ́lá Olóòtú àti Sunday Igboho. So everybody should just move on. Thank God wá dẹ̀ tún gbọ́ gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe pín káàkiri lẹ́nu bàbá Kọ́lá Olóòtú. Wọ́n sọ ọ̀rọ̀ tí gbogbo ẹ̀ ṣe rí. So anyway, everybody will learn and everybody will understand as time goes on bí gbogbo nǹkan bá ṣe rí. Ẹ wo, it is well. Kó ní kálukú ṣá máa ṣe dáadáa ni. Máa ṣe dáadáa. Kò dẹ̀ ensure wípé gbogbo nǹkan tó bá ń ṣe, ò rántí Ọlọ́run. Ẹ̀yin kò jù bá ń lọ. Ẹ wo, ire la máa rí. A ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.